Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, àmàrí tajé ṣe, àmàrí tajé ṣe, ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, àmàrí tajé ṣe, àmàrí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. A ti padà dé pẹ̀lú àlejò wa. Wọ́n jẹ́ adarí àgbà ní olúùlú ilẹ̀ wa ní ilé-iṣẹ́ àti ọ́fíìsì eléyìí tí ó ń rí sí ìtíṣe ìwé ọkọ̀, mímójútó ọkọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí a mọ̀ sí VIO. Kódà àwọn náà ní adarí lẹ́ka ìwakọ̀ ìyún driving school. Àwọn kan náà tún ní igbákejì adarí fún olúùlú ilẹ̀ wa. Ẹ bá wa kí àwọn ará ilé sá.
Tó ẹ̀yin aráalé, ẹ kú ìjòkó ń bẹ̀ ń o, ẹ ṣe pọ̀.
Dúkẹ́, ẹ bá wa dárúkọ yín ní rabaji gan àti ipò yín. Ẹ lè fòyìnbó sọ ipò ní.
Orúkọ tèmi ní Oyèbọ̀dé Richard Káyọ̀dé. Mo jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ olùdarí iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ ní Àbújá tí wọ́n pè ní assistant director. Èmi ni mo sì wà ní ẹ̀ka tó ń fojú tó àwọn ilé ìwé tí wọ́n ti ń kọ́ bí wọ́n ṣe ń wa ọkọ̀, driving schools l'Àbújá.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Kaftan Television Yorùbá.
Ẹ ṣe, atọ́kùn.
Àwọn aráalé tí wọ́n ti ń retí yín dáadáa, ẹ ká lo ọ̀gbẹ́ni Richard, ká lo ọ̀gbẹ́ni Oyèbọ̀dé, ká lo méjèèjì. Àmọ́ kó tó di wípé ntí ẹ̀ kọ́kọ́ á fún yín láyè láti máa àbá máa béèrè ìbéèrè, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín torí bí eégún bá jóore, orí a máa yá àtọkùn. Ojú tí mo máa fi ń wo VIO tẹ́lẹ̀, ojú pé ah, wàhálà wọn pọ̀, àti pé ojú tí mo máa fi ń wò ni pé kí ni ó ń ṣe. Àmọ́ nígbà tí mo dé olú iléeṣẹ́ yín ní Mábùchí tí mo fẹ́ gba ìwé ọkọ̀, ẹ fún mi lá bẹ́ẹ̀ bá tẹ́ bá fún mi láǹfààní láti dárúkọ ara àwọn kan tí wọ́n ṣe dáadáa sí mi nígbà tí mo wà ń bẹ̀, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Kó tó di pé ń tiẹ̀ dárúkọ wọn, èmi rò pé téèyàn bá ti dé ọ̀dọ̀ yín pé èèyàn kàn gbàwé ọkọ̀, driver's license, ìwé ẹ̀rí pé mo mọkọ̀ wà, yóò mọ̀ ọ́ lọ. Àfi bí ọ̀gbẹ́ni Abdulrahim Maruf, àwọn ni wọ́n ní kán lọ test mi ṣẹwà. Ọ̀rọ̀ yìí máa sọ̀rọ̀ kékeré.
Lẹ́sùn gba license.
Lẹ́sùn gba license.
Kí ló wá dé?
Abdulrahim Maruf ní, "Please go front, go back."
Go back. Go Go
Back where? Oya, U-turn. Mo tún U-turn. Bí mo ṣe ń U-turn, bí mo ṣe ní máàkì, mo ní kí ni gbogbo ilé ìtorí Ọlọ́run? Ó tún yá, tún ní, "No, no, no, you have to reverse." Ẹni you reverse well. Mo tún reverse.
Ṣé tó bá mọ̀ kọ́ wá, ṣó máa gbọ́kọ̀ dé bẹ́ẹ̀ yẹn? Wọ́n fẹ́ mọ̀ bóyá o pàṣẹ o ti mọ̀ dáadáa ni.
Mo máa ń wò ó pé kéèyàn kàn lọ, èmi wò pé èèyàn kàn tiẹ̀ lè báyàn gba license. Èmi ò mọ̀ wípé bóyá wọ́n wá ń ṣe láwọn iléeṣẹ́ ibòmí ò ní àwọn ẹ̀ka iléeṣẹ́ wọn, àmọ́ ní ti ọ̀dọ̀ yín ní Mábùṣísà, mo gbóṣù bàràbàdàn fún yín, ẹ kú iṣẹ́, Ọlọ́run ó sì máa fún yín ṣe. Èmi tó wá rò wípé kí n lọ, kí n tètè padà wá. Ọ̀rẹ́ wa, àwọn tí mo bá ń bẹ̀, wọ́n lé ní 800.
Kí ló wá dé?
Wọ́n lé ní 800 yẹn. Ìbéèrè ni pé a ní mi mọ orúkọ ọ̀gá kan, ó ń bẹ ní iwájú ọ́fíìsì yín nísàlẹ̀ lọ́hùn. Àwọn ni wọ́n ń bẹ ní kúbíkù. Wọ́n sáyìn fún mi lẹ́yìn ìgbà tí ẹ̀yin sáyìn ní a bá ní ní ẹ̀yìn kan lọ́dọ̀ yín sáyìn, wọ́n bá ní kí n lọ. Ẹ̀gbọ́n yẹn, bàbá yẹn ń jẹun lọ́wọ́, ń fọwọ́ kan jẹun. You know what? Mo ní, "Sir, please eat first." Ah, ẹ mo ní, ah, I was like, ó wá ń ṣe mí ẹni pé sáwọn kan ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jára mọ́ṣẹ́ báyìí. N tí àánú ọ̀gbẹ́ni tí mo dákọ tán nísìnyí, Abdulrahim Maruf, ṣe mí ni pé èèyàn márùn-ún lọ test lórí ní ṣojú mi. Ó tẹ̀lé ọkọ̀ kan lọ, ó ń dé tẹ̀dé, kò tí ì bọ́lẹ̀, wọ́n ti gbẹ́ lòmíì fún. Èmi wá ń complain pé ah, mo ti pẹ́. So Mr. Abiola, Mr. Abiola ló ń pẹ́, ṣé bẹ́ẹ̀ rí i pé wọ́n ń tẹ̀sí kí bó ṣe tún gbé báyìí lẹ́ẹ̀karùn-ún, wọ́n bá ní èmi tẹ̀lé pé yóò mọ̀ kanra mọ́ mi.
Kéde wa kanra, kò kanra, ẹ ò kí n gbóṣù bàrà bàǹdẹ̀ fún un, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ìhun.
Such a nice man.
Ẹ ṣe àdúpẹ́ sà. Ká wá bẹ̀rẹ̀ ètò ní ràbájì gan. Kí ni iṣẹ́ tí VIO, kí ni wọ́n dá VIO lẹ̀ fún, àti pé kí ni iṣẹ́ wọn gan-an?
Kí ni ìwúlò wọn?
Kí ni ìwúlò yín?
Atọ́kùn, ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ròyìn pé iṣẹ́ VIO ni pé kákan yẹ ọkọ̀ wò. Ilé ayé ò dúró lójú kan, ojoojúmọ́ nìkan sún síwájú. Tó bá sì ń gbọ́ gbé tó bá bá wọn gbé.
Kan bá wọn
Iṣẹ́ VIO ti kọjá pé kákan yẹ ọkọ̀ wò. Kódà àwọn ọkọ̀ tó ń ṣe ní ìsìn, ó kọjá ọkọ̀ tẹ́ lé nárùn kẹ́ garùn kẹ́ ní ọkọ̀ ìdá àbí òdà. Ẹ̀rọ ayára bí àṣà tó ń pè ní kọ̀ǹpútà ni wọ́n fi yẹ ọkọ̀ wò ń sìn. Iṣẹ́ VIO pọ̀. Tẹ́ bá gbà mí láyè kí n sáré dárú fẹnubà lára rẹ̀.
Ẹ fẹnu bà, ẹ fẹnu bà.
À ń yẹ ọkọ̀ wò. Bí a sì ń yẹ ọkọ̀ wò yẹn, ó póríṣi mẹ́ta. Kẹ́ tó fi nọ́mbà ìdánimọ̀ sí ọkọ̀, a gbọ́dọ̀ yẹ̀ wò ká rí i pé ó dá gánjíá, ó ṣe gbé sójú ọ̀nà. Ìyẹn ni wọ́n ń pè ní pre-registration inspection. A tún máa ń yẹ ọkọ̀ wò láti gbàdégbà. Ìyẹn ni pé ọkọ̀ tó bá jẹ́ pé aládàáni tí wọ́n ń pè ní private, wọ́n gbọ́dọ̀ yẹ̀ wò lẹ́ẹ̀kan lọ́dún. Tó bá jẹ́ léyìí tí wọ́n fi ń tó ń kérò, tó fi ń ṣe, tó fi ń pa owó wọlé, wọ́n gbọ́dọ̀ yẹ̀ wò lẹ́ẹ̀kan ní àárín oṣù 6. Ẹ̀kẹta tá a tún máa ń yẹ ọkọ̀ wò fún ni pé tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀, wàá lọ ọbẹ̀, ọlọ́pàá pé wàá jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni, à lọ yẹ ọkọ̀ wò, nítorí àwa ni second witness.
Ẹlẹ́rìí kejì.
Ẹlẹ́rìí kejì tó bá lọ court. So VIO máa ń lọ court, kó má yà yín lẹ́yìn tẹ́ bá rí VIO ní court, ọmọ ẹlẹ́rìí kejì. Ìyẹn ní yíyẹ ọkọ̀ wò. Tó bá di ti pé ká gba ìwé ìrìnnà tí wọ́n ń pè ní driver's license, iṣẹ́ ti tiwa ó nípọn bẹ́ẹ̀, nítorí pé àwọn tí a jọ ń ṣiṣẹ́ papọ̀ tí wọ́n jẹ́ road safety, tí wọ́n ní pé kí wọ́n yà yín fọ́tò, kí wọ́n sì tẹ̀ jáde. Ṣùgbọ́n kẹ́ tó ya fọ́tò, kí wọ́n tó tẹ̀, ẹ gbọ́dọ̀ mọ irú ẹni tó ń jókòó tó fẹ́ gba ìwé ìrìnnà. Tó bá ti gbà, ẹ bọ́ sójú pópónù, ẹ máa wakọ̀ káàkiri. Tẹ́ni ò bá mọkọ̀ wà, ó ti di jàǹbá fún àwọn tó kù sẹ́ni tó mọ̀ wà, nítorí pé ojoojúmọ́ la máa ń rí ìjàmbá ọkọ̀ lójú ọ̀nà. Tí a bá ṣiṣẹ́ wa déédéé, yóò máa pọ̀ sí ni. Ṣùgbọ́n tá a bá ṣiṣẹ́ wa bó yẹ ká ṣe ṣe, á dínkù sí i. Òun ló jẹ́ pé téèyàn bá wá, ìbá àjọmọ̀ ìyá ni, ìbá àjẹgbọ́n, ìbá àjábúrò, á tẹnumọ́ pé bọ́ sínú ọkọ̀ ká wò ó bóyá o mọ̀ wà bó o mọ̀ wà. A sì tún béèrè àwọn ìbéèrè lọ́wọ́ rẹ̀ tá a fi hàn pé lóòótọ́ o mọ bí ìgbòkègbodò ọkọ̀ ṣe yẹ kó ṣe rí. So kó tó gba license, a gbọ́dọ̀ yẹ̀ ẹ́ wò ká rí i pé ẹni ó dá gánjíá, ó ṣe é fi sáàárín traffic family inú àgbà tó ń wa ọkọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
A tún ṣàwọn iṣẹ́ mi. Tẹ́ bá rọkọ̀, tẹ́ bá lẹ́ fẹ́ fi nọ́mbà ìdánimọ̀ sí, ẹ máa gbé wá sílé iṣẹ́ ọ̀dọ̀ wa láti wá ṣe. Ara iṣẹ́ wa ni. Kódà iṣẹ́ wa gan tún ti wá pọ̀ sí, tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ bíi panel beater ní, vulcanizer ní, rewire ní, à ń pè ní special trade, àwa là ń ṣe àkóso wọn.
Lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, torí a ti rí pé ìjàmbá ọkọ̀ ń ṣẹlẹ̀ lójú ọ̀nà, ó kọjá pé driver ló ń fà á. Ìgbà míì, àwọn tá à ń sọ̀rọ̀ rẹ̀ náà ló ń fà á. Kódà ó dórí àwọn tó ń ta ẹ̀yà ọkọ̀ tó jáyédèrú, torí a rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì, driver míì á kàn gbọ́kọ̀, ṣùgbọ́n kò mẹ́ni tó túnṣe síbẹ̀, kò mẹ́ni tó tà á fún.
Spare part.
So gbogbo wọn láti mú wá sí abẹ́ àkóso wa. Ìyẹn ni special trade. Àwọn tó sì ń kọ́yàn wọ́n ṣe ń wa ọkọ̀, torí àkọ́ la máa kọ́ ẹ̀ tó fẹ́ gba ìwé ọkọ̀ bó ṣe ń wa ọkọ̀, ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ sílé ìwé tí wọ́n ti kọ́ wọ́n ṣe ń wa ọkọ̀, tó ń pè ní driving school. Àwa là ń ṣàkóso wọn, torí a rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Wọ́n á kàn gbowó. Ẹlòmíì á sọ pé ẹ̀ máa kọ́ ẹ láàrin ọ̀sẹ̀ kan, wàá mọ̀kọ́ wà tó. Áńgẹ́lì nìkan mo mọ̀ tó lè mọ̀kọ́ wà láàrin ọ̀sẹ̀ kan. Ọkọ̀ wíwà ti kọjá pé mo kàn lè fi kọ́kọ́rọ́ sí, mo tì síwájú, mo tì sẹ́yìn. Tó wàá ń ṣe àkóso wọn. A tún bẹ́ẹ̀ ni eléyìí táwọn èèyàn mọ̀ jù nínú iṣẹ́ pé ká lọ sójú ọ̀nà, ká lọ ká rí i pé à ń darí ọkọ̀ tó ń pè ní traffic control, à ń ṣe yẹn. Ọkọ̀ tí ò bá sì dágájá, tí ò bá pé, a máa mú wọn kúrò lójú ọ̀nà. Ìyẹn ní enforcement. Ara iṣẹ́ wa tún ó tún rìn síwájú, ó tún kan pé tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀, a máa sáré lọ síbẹ̀. A ní àwọn ọkọ̀ tó ń fi fa ọkọ̀ tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀.
Ẹ̀yin lẹ tó máa ń fa ọkọ̀.
Bẹ́ẹ̀ ni, a ní towing vehicle, ọkọ̀ tó ń fi fa ọkọ̀.
A sì ní ambulance tó yẹ pé tó bá lẹ́ni tí ó farapa, tá a máa fi gbé lọ sílé ìwòsàn. So iṣẹ́ wa pọ̀, ó kọjá pé a kàn ń yẹ ọkọ̀ wò lásán. Tí n bá ní máa kà á lọ, a lè mọ́ kúrò níbí lẹ́nu.
Iṣẹ́ yẹn pọ̀.
Ẹ já wá wò báyìí, Adéṣẹ́wà, VIO, road safety, ìkànkan náà àbí iṣẹ́ kankan náà níṣẹ́ yẹn, àbí ṣé yàtọ̀ wà ńbẹ̀ ni? Ṣé ẹ àkókò ṣe lè máa pe gbogbo yín ní VIO àbí road safety, àbí yàtọ̀ wà láàrin iṣẹ́ yín àti CI àti road safety?
Dókítà, oko yìí jẹ́ ti bàbá kó jẹ́ tọmọ kó mọ́ làálàá.
Bẹ́ẹ̀ni.
Ará àta lè mọ̀ mọ̀, ṣùgbọ́n ó yà wá, àwọn náà sì mọ̀. Iṣẹ́ wa yàtọ̀ díẹ̀ síra wọn. Ó fẹ́ papọ̀ níbì kan, ṣùgbọ́n ó yàtọ̀. Tẹ́ bá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, tẹ́ bá mú ìwé ìrìnnà tá à ń sọ̀rọ̀ rẹ̀ ń, mo ṣàlàyé ẹ̀ pé àwa la máa wò bóyá ẹni bóyá ó kújú wọn láti wà lójú ọ̀nà.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Iṣẹ́ ti road safety ni pé kí wọ́n yẹ ẹni yẹn ń fọ́tò, kí wọ́n sì tẹ̀ jáde. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ṣe rí ìwé òfin tó ga jù ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń pè ní constitution, ó fi ìgbòkègbodò ọkọ̀ sínú residual. Residual ni àwọn ohun tí ìjọba ìpínlẹ̀ tí wọ́n láṣẹ lórí.
Lórí.
Aha. Ṣùgbọ́n tí ó bá di pé ìjọba ìpínlẹ̀ kan sí kejì, eléyìí sọ pé license tòun á tóbi bí ìwé tẹ́ gbé síwájú mi, òmí àsọ pé ó kéré, torí pé kí gbogbo ẹ̀ kó lè rí bákan náà ló fi jẹ́ pé road safety wà ń bẹ̀ láti rí i pé wọ́n fún wa ní, wọ́n design ẹ̀, wọ́n sọ pé kò báyìí ni license ṣe rí o láti ìjọba ìpínlẹ̀ kan sí mi.
Míì.
So iṣẹ́ ìgbìmọ̀ ni pé kán ya fọ́tò, kán sì print ẹ̀, kán kó fún àwọn ìjọba ìpínlẹ̀ láti pín. Àwa là ń dúró fún àwọn ìjọba ìpínlẹ̀ yẹn, VIO.
VIO.
Ẹ̀hẹ́n. So òun ló jẹ́ pé Federal Road Safety Commission, tó bá jẹ́ ti nọ́mbà ìdánimọ̀ tí wọ́n máa fi sọ́kọ̀ ni, àwọn ló máa tẹ̀ fún wa. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lè lọ máa dá lé iṣẹ́ tó máa tẹ nọ́mbà tó ń fi sára ọkọ̀, torí ìjọba ìpínlẹ̀ míì ò ta púpọ̀, òmíì sì ń ta púpọ̀. Ṣùgbọ́n eléyìí tó bá lówó lọ́wọ́, tó rí i pé tóun lè dá dúró bí ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n níbi táwọn ti ń tẹ tiwọn. Aha. So bó ṣe wà nìyẹn. So but gbogbo àwọn ìjọba náà wà parapọ̀, wọ́n ní pé tó àjọ road safety, ẹ máa tẹ nọ́mbà ìdánimọ̀ fún wa, àwa ó máa gbà, àwa ó máa kó fáwọn aráàlú. Tó bá sì di pé ti operation tó fẹ́ di bẹ́ẹ̀ pé ó papọ̀, ojú pópó wa ó pín sọ́nà mẹ́ta. Wọ́n ń pè kan ní trunk A. Trunk A road yẹn ní àwọn ọ̀nà tó olúùlú ìjọba ìpínlẹ̀ kan sékejì tó pa wọ́n pọ̀,
tó jẹ́ òpópónà ńlá.
Mọ́rosẹ̀.
Márosẹ̀.
Ńlá ibẹ̀ ló Bẹ́ẹ̀ ni, trunk A yẹn ló yẹ kí àwọn road safety kan máa wà.
Ìyẹn ló pè ní express.
Trunk B wà tó jẹ́ ojú ọ̀nà tó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ ló ṣe é. Trunk C ní ojú ọ̀nà tó jẹ́ Ẹsẹ̀ kò gbèjì, tó yẹ pé ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ ló ní.
ìjọba ìbílẹ̀.
Ṣe rí eléyìí tó jẹ́ trunk B yẹn àti trunk C tó jẹ́ tìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ yẹn, òun ló jẹ́ eléyìí tí àwa máa ní àṣẹ lórí ẹ̀. Ṣé àlàyé mi yé yín?
Ká kúkú wá sọ wípé tó road safety báyìí o, ti ìjọba àpapọ̀, VIO ìjọba ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kejì, àwọn oníkálukú ló ní tiẹ̀.
Ó ti wá yé yín, ṣùgbọ́n gbogbo ọ̀nà wọ̀nyí wọ́n já síra wọn ni. Ó wá nira nígbà míì láti sọ pé ìwọ dúró síbí, ìwọ má dúró síbí. A jọ ń ṣiṣẹ́ papọ̀ náà ni, kó lè dá ni, à ń ṣiṣẹ́ fáráàlú ni. Kò ṣùgbọ́n ó yé wa, ó kò jẹ́ bàbá kó jẹ́ tọmọ kó
má làálàá. Ẹ ibi tẹ́ wá bá a dé ṣẹ́wà ní àárín ìlú, tá a bá ní ká wò pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, VIO ló yẹ ká máa rí láwọn àárín ìlú, bóyá ẹ mò ń lọ láti àdúgbò kan o sí àdúgbò kejì o. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, tá a bá ti rí VIO níbí, pim, níwájú àárí road safety, pim, níwájú àárọ̀ ọlọ́pàá, pim.
A lè rí road
Ọlọ́pàá VIO ó yẹ̀wé ọkọ̀ wò, road safety ó yẹ̀wé ọkọ̀ wò, ọlọ́pàá náà ó tún yẹ̀wé ọkọ̀ wò.
Sójà gan tún wà níbẹ̀.
Ìbéèrè méjèèjì, ẹ jẹ́ n mú papọ̀. Ṣe rí ìbéèrè pé nínú ìlú ẹ rí VIO, ẹ rí road safety. Ṣe rí tẹ́ bá wo olú ìlú orílẹ̀-èdè yìí tó jẹ́ Àbújá tá à ń sọ yìí, ó nira díẹ̀ láti sọ pé ọ̀nà yìí o, ìjọba àpapọ̀ ló ṣe, ọ̀nà yìí o, ìjọba ìpínlẹ̀ àbí FCT ló ṣe.
Ló ṣe.
So ó ṣeé ṣe kí ìrìn àjò kó papọ̀.
Ṣùgbọ́n tẹ́ bá lọ sí àwọn ìpínlẹ̀ míì, bó ṣe yẹ kó ṣe wà ni mo ṣe sọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nígbà míì, nítorí pé àwọn ìpínlẹ̀ míì náà, VIO wọn kò tó. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a ń sọ̀rọ̀ kéèyàn, èmi mo sọ bó ṣe rí. Tí ìjọba ìpínlẹ̀ míì bá wà tó jẹ́ pé àwọn VIO wọn o, tí ó sì jẹ́ VIO wọn tí wọn ò tó, ó ṣeé ṣe kí road safety ó wà lójú ọ̀nà. Tó ṣe pàtàkì ní àwọn aráàlú pé kí ìjàmbá ọkọ̀ kó wálẹ̀, ìyẹn ló jẹ́ òun ló ṣe pàtàkì jù. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ míì, bí ìjọba ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ pé ìjọba ìpínlẹ̀ ní àṣẹ láti ṣe ìgbòkègbodò ọkọ̀ bó ṣe fẹ́, òun ló ṣe ìjọba ìpínlẹ̀ Èkó tẹ́ rí pé wọ́n ní LASTMA. Tẹ́ bá lọ sógùn State, ẹ rí Trace. Tẹ́ bá lọ sí Kaduna, ẹ rí Castella. Òfin gba ìjọba ìpínlẹ̀ láyè láti ṣe kíni, láti darí bó ṣe fẹ́ ṣe
ìgbòkègbodò ọkọ̀ rẹ̀.
Ìgbòkègbodò ọkọ̀.
Títí ẹ̀. Ìbéèrè kejì tẹ́ béèrè ni pé ọlọ́pàá road safety via wọ́n á máa béèrè ìwé. Ní ti àwa, mo máa ń tí n bá ń gba àwọn ọmọ tó ń bá a ṣiṣẹ́ nímọ̀, máa sọ fún wọn pé ìwé ọkọ̀ kọ́ gan ló ṣe pàtàkì jù, ṣùgbọ́n òun kọ́ ló ń sọ pé kí ìjàmbá wà àbí kó mọ̀ sí.
Kó má
A máa ń pè ìwé ọkọ̀ ní administrative offence, offence tó ṣe é fojú fò ní, offence tó jẹ́ pé tí n bá mú yín, ìwé ọkọ̀ rẹ ó ti fìdí rẹmi, ó yẹ kẹ́ sọ́dọ̀tun, ó yẹ kí n fojú fò pé ǹjẹ́ o mọ̀? Tó bá ní o ò mọ̀, màá ní tó ẹ lọ ṣe. Kì í ṣe pé bóyá torí bí àwa ṣe ń ṣiṣẹ́ tiwa, ó ní nǹkan tó máa ń pè ní PPP, persuasion. Persuasion ni pé ká kọ́kọ́ gbà ẹ́ nímọ̀ràn. Èkejì ni prevention, ká rí i pé ẹ̀ṣẹ̀ yìí ò da. Ẹ̀kẹta ni punishment. So àwọn ẹ̀sùn kan wà tó jẹ́ pé a lè gbà ọ́ nímọ̀ràn pé nǹkan báyìí lọ ṣe, tó bá ṣe. Òmíì wà tó ṣe fojú fò, òmíì wà tó jẹ́ pé kódà òfin ò gbà láyè ká gbà ká kó kúrò níbẹ̀. So òun ló jẹ́ pé ìwé ọkọ̀, tí ẹni tí ò bá ní ìwé ọkọ̀, kì í ṣe nǹkan tí òfin sọ pé o gbúdọ̀ ní ìwé ọkọ̀, ó sì gbúdọ̀ ṣe kí ni?
Ó gbọ́dọ̀ pé.
Kó pé. Ṣùgbọ́n àwa máa ń wò pé kí ni àwọn nǹkan tó jẹ́ pé tó máa fa ìjàmbá ọkọ̀, bóyá ò ní táyà tó dání, bóyá òun mutí ni, bóyá òun gbogbo àwọn kan bẹ́yẹn, a gbé sókè ju ọ̀rọ̀ ìwé ọkọ̀ lọ.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ àmúyàn. Ṣé ẹlẹ́tọ̀ọ́ sí àti máa mú ọkọ̀? Torí àwọn kan máa ń mú ọkọ̀ wípé o ò ní ìwé ìrìnnà, wọ́n máa mú ọkọ̀ ẹ̀. Ṣé ẹlẹ́tọ̀ọ́ sí láti máa mú ọkọ̀ náà? Kẹ́ wọ́n máa sọ pé kí wọ́n máa fi owó, kí wọ́n máa fi wá máa gba ọkọ̀ náà. Ṣé ẹlẹ́tọ̀ọ́ sí àti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Àbí ọ̀tọ̀ ni?
Ṣe rí gbogbo àjọ tiwa ni o, àjọ road safety, gbogbo àjọ tó bá ti ń wọ aṣọ ló ní òfin tó gbé wọn kalẹ̀. Wọ́n máa ń pè ní act. Àwa ní òfin tó gbé wa kalẹ̀ tó ń pè ní regulation. Eléyìí tó wọ́n kọ́ gbé wa kalẹ̀, tó wọ́n kọ́ ṣe, National Assembly, àwọn tó ń ṣe òfin fún ìjọba àpapọ̀, àwọn náà ni wọ́n ṣe òfin fún àwa. Àwọn òfin tí wọ́n kọ́ ṣe tó gbé wa kalẹ̀, 2005 ní òfin yẹn. Wọ́n sì ti tú yẹ̀ wò ní ọdún tó kọjá, ní oṣù kínní ọdún tó kọjá. Òfin gbà wá láàyè, ó sì wà ní òfin wípé tó bá ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ni owó ìtanràn. O ò ní ìwé tí wọ́n fi rìnnà tó ń pè ní driver license ní o, 20,000 òun lówó ìtanràn. Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, ó wà lára ìwé òfin yẹn. Tí wọ́n bá sì mú, tí wọ́n bá mú ẹni tí wọ́n bá mú pé ẹ̀ṣẹ̀ báyìí ló ṣẹ̀, wọ́n á kọ̀wé fún ẹ, wọ́n á ní ó yá, ó yá, fọwọ́ sínú ìwé. Ọwọ́ tó fi sínú ìwé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọn ò kì í kà á. Kó tó fọwọ́ sí ìwé ni pé tó èmi ready àti sanwó ìtanràn ju pé kí n gba ilé ẹjọ́ lọ.
Ilé ẹjọ́ lọ.
Ilé ẹjọ́ lọ. Àwọn nǹkan míì sì wà tó yẹ pé àwọn ẹ̀ṣẹ̀ míì wà tó yẹ pé because òfin ní ó lè má rí gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. So àwọn míì sì wà tó jẹ́ pé ó lè jẹ́ nǹkan tuntun míì tó ṣẹ̀ ṣẹlẹ̀, òun ló jẹ́ pé a ní ilé ẹjọ́ orí ìrìn wọ́n ń pè ní mobile Níbẹ̀ ó rí adájọ́, ó ṣàlàyé ara ẹ̀: àwọn ará bíi mú mi o, nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n ní mo ṣe o.
court.
Adájọ́ á bi ẹ́, ó jẹ̀bi àbó ò jẹ̀bi? Mi ì jẹ̀bi pẹ̀lú àlàyé. Ah, mo jẹ̀bi.
Adájọ́ á sì sọ pé tó báyìí ni kò ṣe rí, á sì rí bẹ́ẹ̀. Ó wà ní òfin tó gbé wa kalẹ̀. So àwa lẹ́tọ̀ọ́ láti mú yàn pé ó ṣẹ̀ṣẹ̀, pé ẹ̀ṣẹ̀ báyìí ló ṣẹ̀, ẹ̀tọ́ wa sì gba owó ìtanràn. Tẹ́ni tó àbámú bá sọ pé òun fẹ́ san owó ìtanràn, tó bá sì ní pé tó òun fẹ́ lọ gbé lọ sílé ẹjọ́.
Òun ò jẹ̀bi.
Òun ò jẹ̀bi. Àwa náà sì a ní ẹ̀ka nínú iléeṣẹ́ wa tó jẹ́ pé àwọn tó ń gbẹjọ́rò náà wà ńbẹ̀ fún àwa náà.
Ẹ ṣe wá rò pé ṣé ẹ rò wípé àwọn irú ilé ẹjọ́ orí ìrìn báyìí, àkókò ló ti ń lọ ètò lọ, ilé ẹjọ́ orí ìrìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn VIO tí mo ti máa ń rí wọn ìgbélé ẹjọ́ orí ìrìn, pàápàá jùlọ àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ mo mọ àwọn yìí, wọn ìgbé ilé ẹjọ́ orí ìrìn. Mo jẹ́ mọ̀ pé mo ti rí kan l'Àbújá, mo ti rí kan l'Àbújá. Àmọ́ àwọn tí wọn ìgbélé ẹjọ́ orí ìrìn tó yẹ pé mo ti rí kan níbi tó yẹ pé wọn ò ní wo ìwé ọkọ̀, àwọn ọlọ́kọ̀ wọ́n kàn páàsì ìwé ọkọ̀ wọn sí wọn báyìí, wọ́n yọ owó inú ẹ̀, wọ́n sì dá padà fún wọn. Kí lẹ rí sí yìí o?
Eyín ò dáa, ṣùgbọ́n ibi tá a bá ti rọ́mọ ẹ̀yìn 12, á rí Judas nù. A lè wáru wọn tì wọ́n bí gbogbo nírú wọn wà, ṣùgbọ́n ní ẹ̀ka títà wa, àfojúkalẹ̀, a lè sọ pé wọn ò sí ń bẹ̀ rárá, ṣùgbọ́n àgbárò ẹ̀ láàyè. Ọ̀pọ̀ ni wọ́n ti gbaṣọ lọ́rùn wọn nítorí pé wọ́n gbowó ẹ̀yìn. Ṣùgbọ́n ibi tó tún ṣe sí ni pé ọ̀tún àtòsí ni, èèyàn kan ló fún yàn, èèyàn kan ló gbà. Láì máa ń pàrọwà sáwọn èèyàn wípé ẹ mọ́ fún wọn lówó àbẹ̀tẹ́lẹ̀. Owó àbẹ̀tẹ́lẹ̀ tó fẹ́ fún wọn, tó bá fi ṣe nǹkan tó yẹ kó ṣe, tó wàá lè dágájíá, wàá lè bọ́ta pé tó mo ṣe. Ṣùgbọ́n tó bá fẹ́ yàn kan lówó àbẹ̀tẹ́lẹ̀ ń bí owó tí ò lákọọ́lẹ̀, ó tún fẹ́ lòmíì lọ́la, ó fẹ́ lòmíì lọ́túnla, tó bá kó gbogbo ẹ̀ papọ̀, àárọ̀ ẹ̀ lọ́rùn kó fi ṣe nǹkan tó jẹ́ táyà ló yẹ kó fi ra ni wàá fi ra táyà, wàá fi sọ́kọ̀. So ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn títí àwọn tó jẹ́ àwọn ará ibi iṣẹ́ ti tàwa náà tó jẹ́ pé wọ́n nírú ìwà àgàbàgebè lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ló jẹ́ pé wọ́n ti gbaṣọ lọ́rùn.
Wọ́n ti gbaṣọ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, tábà wá rí irú àwọn èèyàn tí wọ́n bá ká tó kù lórí, tábà rí irú àwọn èèyàn tí wọ́n bá rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé lópòpónà wọ́n mọ̀ pé bí wọn ètí ẹ̀ béèrè, kódà kò níwèé ọkọ̀. Mo ti ń lọ lọ́jọ́ kan, mo rántí ní ọdún tó kọjá náà ní nínú oṣù kejì, a ti ń lọ ní òpópónà ibi sí Lọ́kọjà, láàrin Àbàjì sí Lọ́kọjà. Èmi kọ́ mo wakọ̀, ẹni tó wakọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Mo máa ń sọ fún ẹni àjè ló bẹ́ẹ̀ tí a lo gbogbo ẹ̀. Ọba dára dúró, ìwé ọkọ̀ rèé, a fún wọn driving license, a ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ṣáà park wa, ẹni kò sì sọ nǹkan kan. Ìgbà tí mo á ṣẹ̀ṣẹ̀ lọ bá wọn pé, "What is your problem? Tell us what we do. Ẹ sọ nǹkan tá a kí lẹ̀ṣẹ̀ wa." Tẹ́ ẹ bá ti sọ ẹ̀ṣẹ̀ wa, ẹ jẹ́ ká gba ilé ẹjọ́ lọ. Ìgbà yẹn lọ̀gá wọn ẹ̀ṣẹ̀ wọn pé, "Why you holding them?" Ẹ̀ṣẹ̀ wa sọ pé they did not answer me, wọn ò dá mi lóhùn gbà á dá yín lóhùn, a sì fún yín ní ìwé ọkọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ntí àwọn ọkọ̀ tó sì ti kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, wọn ò béèrè ìwé ọkọ̀ lọ́wọ́ wọn, wọ́n kàn ń fún wọn lówó, wọ́n ń lọ, wọ́n ń fún wọn lówó, wọ́n ń lọ ni. Ibi tí mo wá wò ni pé ṣó ní àgbékalẹ̀ kan tẹ́ ẹ fi ń ṣàmójútó àwọn ọmọ yín tí ń bẹ ní òpópónà gbogbo tí wọ́n máa ń yẹ̀ ìwé ọkọ̀ wò láti má jẹ́ kí, torí lóòótọ́ tábà ní parọ́, mo rí i pé wọ́n gbaṣọ lọ́rùn àwọn kan ní ṣé inú oṣù kejì àbí nǹkan kan kọ́ tó kọjá, wọ́n gbaṣọ lọ́rùn àwọn kan torí pé wọ́n gbowó ẹ̀yìn, wọ́n ń gbaṣọ lọ́rùn wọn, ṣùgbọ́n ẹ̀ ń gbé àwọn tó ń hùwà bàjẹ́ ètè pọ̀. Ṣó lágbèkalẹ̀ kan tí VIO ní láti máa ṣàmójútó wọn?
Àgbékalẹ̀ wà. Ó ní nǹkan tí àwọn olóyìnbó máa ń pè ní standard operating procedure, tó jẹ́ pé báyìí la ṣe gbúdọ̀ ṣe, báyìí la ṣe gbúdọ̀ jáde. Nínú ẹ̀ ní pé tó bá ń jáde lọ, o ò gbúdọ̀ mówó dání, tó fi jẹ́ pé tá a bá tán bá fún ẹ ní àkámọ́, tó bá rí i pé owó ń bẹ lápò rẹ̀, wọ́n ti mọ̀ pé o ti gbà lójú ọ̀nà ni. Bẹ́ẹ̀ ni, ìyẹn wà ń bẹ̀. Èmi tó tún wà ń bẹ̀ ni pé olórí ó ṣe pàtàkì. Tí olórí ò bá ti jẹ́ni tí ó ní tó gba Owó ẹ̀yìn, àwọn ọmọ tó tẹ̀lé ò ní gbà, torí òun ló súnmọ́ wọn jù, ó súnmọ́ wọn ju àwọn tó wà nù ilé iṣẹ́ lọ, òun ló kó wọn jáde.
owó ẹ̀yìn.
Ṣùgbọ́n tó lórí bá ti jẹ́ni tí ó ń dọwọ́ rú, àwọn ọmọ tó wà lẹ́yìn wọn máa ṣe léè tó wù wọ́n ni. Ìmọ̀ràn tó ìfẹ́ gba àwọn aráàlú ni pé tó bá níbi tẹ́ ń lọ, tó bá jẹ́ pé wákàtí kan ni ó gbà nǹkan tó débẹ̀, ẹ kúrò nílé ní wákàtí 2, torí ọ̀pọ̀lọpọ̀ náà tá à ń wò ó, ọ̀pọ̀ nínú wọn, wọ́n lè mọ́ kàwé, ṣùgbọ́n ó ní nǹkan tó yìnbọn máa ń pè ní psychology.
Wọ́n máa tí wọ́n bá ti dá ẹ dúró, wọ́n á wò pé eléyìí ṣé a lè mú eléyìí. Tó bá ti pé, "Ah, mo ń kánjú ni, mo fẹ́ sáré lọ síbi kan," wọ́n ti wò pé, "Ah, eléyìí nǹkan tàwa bá sọ ní ògbọ́." Ṣùgbọ́n tí wọ́n bá dá ẹ dúró, tí wọ́n ní eléyìí dà, tó fi hàn wọ́n, eléyìí dà, tó fi hàn, eléyìí dà, tó fi hàn, kì í ṣe níta gidi o.
Ó yé mi.
Bẹ́ẹ̀ni.
Ní pẹ̀lẹ́kùtù ni tó sì ń fi hàn wọ́n lẹ́yọ̀kọ̀ọ̀kan, wọ́n á rí i pé eléyìí gan ráyè ìta wà lẹ́nìí, máa lọ. Wọn ò sì fẹ́ kérò pọ̀.
Wọ́n ti fún yín ní scope.
Scope ní ń
Wọn ò sì fẹ́ kérò pọ̀ pé ẹ mo ti mélè ìkalẹ̀, mo mélè ìkalẹ̀, mo mélè ìkalẹ̀, ẹ bẹ̀tà ti pé léyìí ó lẹ́mìí ìrẹ̀lẹ̀, ohun tá a bí ó ní lọ́wọ́, kò sì sọ pé ẹ̀ mò ń kánjú, mo ní ìpàdé kan, mo ní nǹkan tí mò ń lọ.
Ó fi pẹ̀lẹ́kùtù fi bá wọn sọ̀rọ̀.
Wá ti wò gbọ́n tá ti gbé léyìí, ẹ òun kánjú ni, ẹ mo fẹ́ sáré débi kan, wá wò pé tá a bá dálé ìdúró náà ń gbò bá yá yóò
Yóò ṣe bá a fẹ́.
Nǹkan tá a bá fẹ́
Yóò ṣe tá a fẹ́.
Ọ̀dà Ọ̀dà, ẹ bá a dá ọkọ̀ yín lẹ́ẹ̀kan sí kó tó di pa máa gbé pè.
ló ṣe.
Tó Oyèbọ̀dé Richard Káyọ̀dé ní ti tèmi.
Ẹ̀yin ará ilé, ẹ já lọ sókè lọ́run láàrin ìṣẹ́jú àyà ká padà dé.
Ká lọ mu A fẹ́ lọ mu wine.
Wọ́n sì wà ń bì. A fẹ́ lọ mu wáìnì, wọ́n sì wà ń bí. Tábà tí wàá padà dé, ká máa gbé pè yín. À ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní àǹfààní láti pè wá wọlé, nọ́mbà tí ẹ máa fi pè wá wọlé tẹ́ fi lè béèrè àwọn ìbéèrè ẹ náà ni wọ́n máa fi sí ojú móhùnmáwòrán yín o. Ẹ wá dákun, tẹ́ bá ti pè wọlé, tọ́lọ́run bá fún yín láǹfààní láti pè wọlé, ẹ rí dájú wípé ẹ sọ̀rọ̀ yín ní ṣókí nítorí àkókò yẹn ò pọ̀ nínú fọ́nrán. Ẹ ló ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ pẹ̀tọ́.
Yes sir.
Yes, sir.
Láti wo lẹ ti ń pè ó kọ́ yín sir?
Abdulrasaq tó láti Kẹ́ńjì.
Bàbá wa Abdulrasaq Shitu láti Kanji.
Bẹ́ẹ̀ ni, mo kí tí a wo wa.
Ẹ ṣeun.
Kí Kaftan Television, mo wà ní Kẹ́ńjì.
Ẹ ṣeun bàbá.
Àjíǹde ara ọmọ ogun jẹ́ fún yín o. Mo kí Kaftan Television tó gbé wọn wá sílé ètò.
Ẹ ṣeun.
Ohun tí ò yé wa ń pa ìlànà ẹsẹ̀ wọn. Kaftan tó jẹ́ kí wọ́n jẹ́ kó yé wa lẹ́nu.
Ẹ ṣeun.
Ẹ̀ẹ́dẹ̀ mo fẹ́ béèrè lọ fíàwó wa.
Yes, sir.
Ọ̀gá fíàwó wa pé ìjẹ́ tẹ̀ bá ra bíi machine tàbọ́kọ̀ lálòkù làkìrú àwọn machine yẹn ti wọ́n tí rẹ́gísítà rí. Ìyá ẹ lè gba plate number sí fúnra rẹ̀?
Ọ̀dà, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dáhùn ìbéèrè.
Ẹ bàbá wa tí wọ́n pè, Abdulrasaq, tó ẹ ṣe tẹ pè wá, ṣe ẹni tó bá ra machine, wọ́n lè gba nọ́mbà ìdánimọ̀ sí.
Àlòkù ni wọ́n rà o.
Tẹ bá rà lálòkù, ẹ rí i pé tí wọ́n bá gba nọ́mbà sí rí, ẹ kọ́kọ́ mú lọ sílé iṣẹ́ tó súnmọ́ yín ní Kanji, láì Kanji, ìjọba ìpínlẹ̀ Niger State ni.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ń bí, a rí inú àwọn òfin tó yẹ tó tí òfin ìjọba ìpínlẹ̀ kan lè yàtọ̀ sí kejì díẹ̀díẹ̀, ṣùgbọ́n ní tí mo mọ̀ dájú ni pé ẹ kọ́kọ́ múwèé machine Ẹ mú lọ sí ilé iṣẹ́ kí wọ́n bá yín wò.
Tẹ́ fi ra machine.
Ó ṣeé ṣe kó ti fi nọ́mbà sí rí, kó yọ kúrò àbí kó sọnù. Machine kan sì ní nọ́mbà méjì, ṣùgbọ́n tí ò bá ní, àwọn tó wà níbẹ̀ á lè gbà yín mọ̀ràn pé tó ẹ gba nọ́mbà sí, torí ó ṣe pàtàkì kí machine yìí ó ní nọ́mbà. Ní ìlú Àbújá a kò ní inú ìlú Àbújá a kò gba machine láàyè, ṣùgbọ́n àwọn tó jẹ́ ní àwọn ìgbèríko Àbújá, machine lè wọ́n lè lo machine níbẹ̀. Ṣùgbọ́n ẹ mú lọ sí ilé iṣẹ́, wọ́n á sọ fún yín bóyá ó wà nù, bóyá wọ́n ní àkọsílẹ̀ àbí wọn ò ní. Tí wọn ò bá ní, wọ́n á fún ní nọ́mbà ìdánimọ̀.
Tọ ẹ bàbá wa, ẹ ti gbọ́ báwọn. Tẹ bá ti láǹfààní, tẹ bá ti ra máṣíìnì tó ti já lókun, torí èmi náà ra máṣíìnì àlòkù wọn gbà kan níṣẹ́ mo sáà sọ pé ṣé ẹ tí ì gba nọ́mbà sí máṣíìnì yìí rí ni? Àlòkù ní mo rà bóun ni Olúwa rẹ̀ ṣe àgbàmọ́lọ́gba nọ́mbà ń tèmi o.
Tẹ́lẹ̀ kọ́.
Èmi ò ní ìjẹ́ kẹ́nìkan ṣe àkóbá fún mi. Ẹ kó tó di wípé torí àkókò wa, ẹ̀yin tẹ́ láǹfààní láti pè wọlé, ẹ dákun, ẹ sọ̀rọ̀ yín ní ṣókí tẹ́ ẹ bá ti láǹfààní, torí ojú òpó òun ni mò ń wò yìí, òun ṣe bákan bákan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti láǹfààní láti pè wọlé, ẹ rí dájú pé ẹ ṣe é ní ṣókí kó tó di wípé a gbé pè mí sá. Mò ń wò báyìí, VIO, àwọn kan wọ́n a ti gbọ́ lọ́pọ̀ ìgbà pé wọ́n níjọba àpapọ̀ wọ́n fún yín ní gbèdéke iye owó tẹ́ ẹ gbọ́dọ̀ pa wọlé lọ́dún, wípé ìdí rèé tí Ẹ fi máa ń gbowó, tí àwọn kan fi máa ń gbowó lọ́tùn lósì lọ́wọ́ àwọn ọlọ́kọ̀, ṣé lóòótọ́ ni àbí kò rí bẹ́ẹ̀?
Àhesọ lásán ni, kò rí bẹ́ẹ̀ rárá, nítorí pé ní kó tó di níbẹ̀rẹ̀ ọdún, ìjọba ti pàṣẹ ètò ìnáwó tí wọ́n ń pè ní budget. Ó ti wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni kò síjọba tí ò ní wo owó tí ò wọlé, owó tí ò jáde, ṣùgbọ́n kò sí ẹ lọ fipá mówó wá nínú ọ̀rọ̀ ìjọba. Èyí bí ìjọba ṣe ń wo iṣẹ́ VIO ni pé iṣẹ́ ká ran aráàlú lọ́wọ́ ni. Nǹkan tó sì jẹ ìjọba lógún ni pé kí ẹ̀mí kó yé sọnù, nítorí pé ẹ̀mí tó ń sọnù lójú ọ̀nà pọ̀ ju ẹ̀mí tó ń sọnù ní gbogbo pé èèyàn ń sick ni o, wọ́n ní HIV ni o, wọ́n ní kí ni o, ẹ̀mí tó ń sọnù lójú ọ̀nà pọ̀ ju gbogbo àwọn èyí lọ. Ló jẹ́ pé ìjọba ò ní kàráǹgídá, ẹ gbọ́dọ̀ mú iye báyìí wá, kò sóhun tó jọ, àhesọ lásán ni.
Tọ́ ọ̀dà, ẹ bá wa gbà wọn aráàlú nímọ̀ràn lẹ́ẹ̀kan sí kó tó di wípé ẹ sì bá wa dárúkọ yín àti ipò yín fáwọn aráàlú tẹ́ bá ti gbà wọ́n nímọ̀ràn tán ká tó máa lọ lórí ètò.
Tó ẹ̀yin olùgbọ́, ẹ̀yin aráàlú tẹ́ ń gbọ́ mi, mo fẹ́ gbà wá nímọ̀ràn pé kí ẹ̀mí ò láàrọ̀, kí a sì rí i pé tá a bá jáde, a wọlé padà. Báwo la ṣe pé tá a jáde, a wọlé padà? Ká rí i pé ká ṣe jẹ́jẹ́ lójú ọ̀nà. Eré àsápajúdé kò dáa, à ń mutí àwọn awakọ̀ kò dáa, à ń gbọ́kọ̀ tí ò dágájíá sójú ọ̀nà kò dáa. Kódà ká tó là ń gbọ́kọ̀ sójú ọ̀nà, ẹ kọ́kọ́ wò ná ibi tẹ́ fẹ́ lọ ọ̀hún, ṣé ẹ lè fi fọ́nrán, ẹ lè pè wọ́n lórí ìpè kẹ́ mọ́ lọ. Ẹ bá sì mọ̀ pé ẹ̀ ń lọ, ẹ kọ́kọ́ jókòó kẹ́ wò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá jẹ́ wákàtí 1 ni ó gbà yẹn, tó dà wákàtí 2 ni, ẹ fi ṣe wákàtí 3 àbí 4, tó fi jẹ́ pé ẹni máa sáré àsápajúdé lójú ọ̀nà. Gbogbo ohun tíjọba sì ní ká ṣe, àmọ́ tó yẹ ká ṣe, ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé a kò fẹ́ ṣe ni. So ká rí pé a ṣe nǹkan tó yẹ ká ṣe. Tó bá sì ní àwọn ọmọ tó ń ṣiṣẹ́, àwọn VIO ni àbí àwọn agbófinró míì ni tí wọ́n ṣe bákan méjì, ẹ rí wọn, wọ́n á wà nínú aṣọ, orúkọ wọn sì wà ńbẹ̀. Ẹ kọ orúkọ wọn, ẹ fi ránṣẹ́. Gbogbo àwọn kan bẹ́ẹ̀, ibi tí aráàlú ti lè ràn wá lọ́wọ́ nìyẹn, tó ṣe jẹ́ pé iṣẹ́ wa náà á ṣe kí ni, á gbọ́dọ̀ máa lọ sókè.
Ẹ dárúkọ yín fáwọn aráàlú.
Orúkọ tèmi, Oyèbọ̀dé Richard Káyọ̀dé ni orúkọ tèmi.
Ipò tẹ́ ẹ dì mú?
Tó amúgbálẹ́gbẹ̀ẹ́ olùdarí iléeṣẹ́ FCT Road Traffic Services ni, assistant director.
Ẹ̀yin náà tún ní.
Èmi náà tún ni mo wà ní tí mo tún ń ṣe àkóso àwọn iléèwé tó ń kọ́ni bí a ṣe ń wakọ̀ ní Àbújá.
Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Eléyìí tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa yìí, àmọ́ pé tá a bá tún pè yín gbà mí, ẹ tún jẹ́ wa. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo àwọn tí ń sì ń bẹ ní olú ilé iṣẹ́ yín àti gbogbo àwọn tí ń bẹ ní abẹ́ àkóso VIO, Ọlọ́run máa bá wa dáàbò bò wọn, ìbànújẹ́ ò ní dé bá wọn. Já máa lọlé.
Tó ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú.
Èèyàn ní owó bí tá a wà.
Bẹ́ẹ̀ ni, oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Lásìkò yìí lórí Kaftan TV Yorùbá láti máa pàdé yín.
Ní ọ̀la lágbára Ọlọ́run. Samuel Olúbáyọ̀ Ọlámídé lórúkọ mi, lórúkọ gbogbo àwọn tá a ti jọ ṣètò lónìí, Emmanuel Ọbáyẹ̀lú tó fi mọ́ Sulaiman Hasan, Pamílẹ́rìn Káyọ̀dé, Felix Akínjàgùlà, Ọbáfẹ́mi Abídèmí, Lawal Hafiz, èyí ń bá Ben àti àwọn akẹgbẹ́ wa tí ń bẹ ní Ondo, Èkó àti láwọn ìpínlẹ̀ gbogbo. Mo ń sọ fún yín pé káfíńrí àtayọ̀ pàdé ó ṣe kíni o.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.